Ayé tó tó àkàmọ̀ra. A ti wá gbọ́ pé ní ilé ìjọsìn tá a ti ń sin Elédùmarè ni a ti ń ṣekú para wa. Ìròyìn kan tó tẹ̀ wá létí wípé ní ilé ìjọsìn kan ní Grace of Comfort Parish ní Omítótó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní assistant shepherd tó jẹ́ Lẹ́kan Ògúndípẹ̀ ó ṣekú pa shepherd tó jẹ́ Moses Fadéhànmí ní inú ilé ìjọsìn yẹn gangan gan. Lẹ́yìn ìgbà tí assistant shepherd yìí Lẹ́kan Ògúndípẹ̀ tí òun àti ìyàwó ní ìjọ náà jọ ní gbọ́nmi sí omi òtó, lẹ́yìn tó fà tó fi gé ìyàwó òní náà jẹ, tínú sì bí olùṣọ́ tó gba kíì lọ́wọ́ ẹ̀ pé ó mú kí ilé ìjọsìn wá. Eléyìí ló bí Lẹ́kan nínú wípé kí ló dé tí olùṣọ́ á máa gbè lẹ́yìn ìyàwó òní. Ní ọjọ́ Sunday wọ́n jọ tún ní gbẹ̀mí sí omi òtó nítorí ọ̀rọ̀ yìí. Nígbà tó wáyá lẹ́yìn ọjọ́ náà ni olùṣọ́ wà nílé ìjọsìn, wọ́n kólẹ̀ ní orí pẹpẹ, wọ́n ń gbàdúrà lọ́wọ́. Lẹ́kan yọ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ẹ̀yìn olùṣọ́, ó faṣọ bo olùṣọ́ lójú, ó sì fi screwdriver gún olùṣọ́ pa. Nígbà tó rí pé olùṣọ́ kú tán, láti bo iṣẹ́ láabi yìí tó ṣe yìí mọ́lẹ̀, ó wọ́ òkú olùṣọ́ lọ síbi ẹ̀gbẹ́ jẹnẹrétọ̀, ó bu pẹtrol sí ara olùṣọ́ mọ́ jẹnẹrétọ̀, ó sì sáná sí i. Lẹ́yìn ìgbà tó sáná sí i tán, ó wá lọ pe ìkan lára àwọn olùjọ́sìn wọn pé kó máa bọ, olùṣọ́ ń jóná. Lẹ́yìn náà ló tún pe ẹni tí ó ní ilé ìjọsìn náà, olùdásílẹ̀, ó sì pe àgọ́ ọlọ́pàá wípé ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀. Ẹ̀ rí ẹni tó ṣe ni tí ń gbani. Ẹni tó lọ pè yìí tí ó ní kí wọ́n forúkọ bò wọ́n láṣìírí gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́. Ẹni náà sọ pé bí òun ṣe dé lòun rí wípé ẹ̀jẹ̀ wà nínú aṣọ tí olùfurasí tó wọ̀ sọ́rùn yẹn Lẹ́kan Ògúndípẹ̀. Eléyìí mú kí arákùnrin yìí kó fi tó olùdásílẹ̀ létí pé nǹkan báyìí nǹkan báyìí lòun rí nígbà tí Lẹ́kan Ògúndípẹ̀ wá pe òun wípé ẹ̀jẹ̀ wà ní ara aṣọ ẹ̀ o. Lẹ́yìn náà ni wọ́n fọwọ́ ṣìnkún ọlọ́pàá mú Lẹ́kan Ògúndípẹ̀ yẹn assistant shepherd. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti ọwọ́ àwọn ọlọ́pàá, ó jẹ́wọ́ wípé òun lòún ṣiṣẹ́ láabi náà, ó sì sọ ìdí tí òun fi ṣiṣẹ́ láabi náà, tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí Bíbélì sọ pé nínú àwọn ènìyàn mi ni ènìyàn ìkà wà kò parọ́ o. Nígbà tí ìwọ àti olùṣọ́ rẹ jẹ ní pẹ́mi sí omi òtó, tó wá lọ pinnu láti pa olùṣọ́ rẹ, ẹ̀mí tó ò lè dá. Lọ́pọ̀ ilé ìjọsìn nírú nǹkan báyìí tí máa ń ṣẹlẹ̀, àmọ́ tí kìí ṣe physical killing náà máa ń ṣe. Ọmọọṣẹ́ á máa wu ọ̀gá bíi pé kó kú, ọmọ ẹ̀yìn á máa wu aṣíwájú bíi pé kó sùn kó má jí mọ́, nítorí pé wọ́n fẹ́ débi tí aṣíwájú dé. Nínú ènìyàn mi lènìyàn ìkà wà, ẹ jẹ́ á máa ṣọ́ra ṣe.